Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá gbọ́ lẹ́ni ọ̀rọ̀ Saheed Òṣùpá wà lára tí ọ̀pọ̀lọpọ̀ onífújì fi kórìíra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onífújì tí bá ń pọ̀n bá mi ṣe, wọ́n kàn ń fa ìṣàfìsì bá mi. Mo gbé lérí gẹ̀ǹgẹ̀ pọ̀ jù. Àìpè ní sáà mọ̀ àìpò ẹ̀. Kódà n bá sọ fún yín, ẹ lè gbàgbọ́. Èmi àti Wàsíù Àyìndé àníjà, àjọjà, àjọ ní kanta kankan rí. Èmi àtàbáàsì Òbésèré àjọ níjà ní kanta rí. Ọ̀rọ̀ Òṣùpá jẹ́ kí gbogbo ẹ̀ tó wà ní láìn Wàsíù Àyìndé yẹn kan pa Kọ́lá Olóòtú. Èèyàn Saheed ni. Tí Pàṣọ náà ọba kí mi bàbá pàdé, ah, bàbá àgbà. Èèyàn Saheed ni bàbá. Màá ní èèyàn rẹ̀ ni mí, òun ò lè fi ṣeré o. Kí ló sì fà á níjọ́ tí Saheed Òṣùpá tí ó dọba ní ọba orin? Àjọ plan rẹ̀ nílé mi. Èmi làtí ẹ̀gbọ́n Saheed àti Saheed Òṣùpá, àjọ plan rẹ̀ nínú ilé mi lólúyọ̀lé pé bàbá ń bọ̀ o fún ọjọ́ òbí, òun fẹ́ host show fún bàbá fọ́jọ́ òbí. Bàbá sì ti agree páwọn wà. Ṣé bàbá ó di ọládé ńjọ́ náà? Àwọn bàbá lè déhùn ládé. Bàbá gbà pé orin òun kójú òṣùwọ̀n wa ní mọ́gọ́ra rẹ o. Kó bàbá ó tó dé, ẹ lọ wá adé sí tòsí, ẹ lọ Ọ̀yọ́ bí wọ́n bá ti ń hun adé, kí wọ́n bọ̀ hun adé, ẹ gbé sílẹ̀ nítòsí, ẹjọ́ wà ń kọ̀rọ̀ ọbì kan. Ìwọ Fèmí àti bàbá lẹ̀ níjọ́ yẹn, bí bàbá ó di ọládé, bí ò di ọládé, ká mọ̀ bọ̀dá sẹ́ máa lo oògùn oníwọ̀sáfèé lẹ̀. Sóun lọ èrò pọ̀ níjọ́ tá a wí yìí. Ọjọ́ bíi Barrister lọ̀pọ̀lọpọ̀ wá fún. Ọjọ́ bíi Barrister gan ni Barrister wá fún jọ́nà. Àwa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a wá ń sọ ni wípé bàbá ẹlẹ́gbà ọmọ yìí pé ọ̀ ń kọrin, wọ́n ní àwọn gbà pé ń kọrin o. Ẹ pé ń kọrin o, ẹ ṣé ẹ lè dé ládé lẹ̀ ń wíhun? Ṣé ẹ gbà lọ́ba orin lẹ̀ ń wíhun? Wọ́n náà gbà lọ́ba orin o. Bàbá bẹ́ẹ̀ bá ládé nìsín, bẹ́ẹ̀ bá ládé, ẹ lè dé Saheed Òṣùpá ládé. Wọn ní bisimilá. Bàbá wò pé nbo la ti ra dé bisimilá tí bàbá wí, ẹ kọjá lórí ẹ pé nbo la ti ra dé. Wọ́n kàn ṣẹ́jú sí Làtí ni Làtí Adéọ̀ndà. Wọ́n bá gbé adé kan jáde, wọ́n bá gbé wá látàbí aṣọ. Àgbé adé lé Barrister lọ́wọ́ báyìí, Barrister ò lè sọ̀rọ̀. Àwùsùbíláì mi náà sí ń ta náírà James ẹ mọ Ọlọ́run yàmí Yéṣu ní jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ogun èṣù yàmí ogun èṣù ọlọ́wọ́ àwùsùbíláì mi náà sí ń ta náírà James. Saheed Òṣùpá bàbá ti dé ládé tán kí wọ́n tó wá já bàbá sí pé ah, ń tẹ́ ẹ ṣe yìí. Bàbá bá ní ẹ Saheed, bàbá fẹ́ wọ́n fẹ́ rìpíà àárín wọn, ó rìpíà rẹ̀ kọ́mọ́ bá jẹ́ òun sáwọn fújì yòókù. Saheed ń ò dé ọládé lórí àwọn àgbà síwájú rẹ o, lórí àwọn kinní kan ẹ̀ àyúnlárí àràbọ̀ gbogbo yẹn ọ̀bá fídíò jáde mọ́, wọ́n ti ẹ́díìtì ẹ̀ dànù.
Disturbing.
Ọmọ rẹ̀ ò láṣìírí o, lẹ́nu lẹ́nu màrí máa jẹ́. Èso ráyè nínú ayé mi, èṣù pòfo. Bàbá gébú wọn sọ pé ilẹ̀ ń tàdé, wọ́n lè gbádé pamọ́, wọ́n lè tún padà gbé jáde. Ọ̀rọ̀ adé lẹ́bí ń kú sí báyọ̀ ọba láìsá bí ẹ̀gbọ́n òbí tí Jésù Olùgbàlà wa. Ẹ̀mọ́ pátákó bá pọ̀ jù náà fi ń pagbà ní wéèrè.
Ajé.
Ìsọkúsọ náà fi ń lórí àgbá tì í. Bàbá gébú wọn sọ pé ilẹ̀ ń tàdé, ẹgbẹ́dé pamọ́, wọn lè tún padà gbé jáde. Ọ̀rọ̀ adé lẹ́bí ń kú sí báyọ̀ ọba láìsàbí ẹ̀gún bí tí Jésù Olùgbàlà wa.
Disturbing Yankee. Disturbing Yankee wà bí disturbing Yankee.
Títẹ́ nìkan mú tó ṣègò rẹpẹtẹ lẹ́yìn tó ti sọ pé díẹ̀ ní máa mú. Ìgbà tó bọ̀ wọ́n ló ní tó bẹ kí bàbá. Ó lẹ́sẹ̀lẹ́sì kábíyèsí ẹ̀ bàbọ̀ tí. Ó lẹ́sẹ̀lẹ́sì kábíyèsí ẹ̀ bàbọ̀ tí. Bọ́lá ní people ló mọ̀ ṣáì dọ̀bí lyrically say na we be there. Bàbá generally mọ́mọ́ gbèsè ká kíkọ́ ṣá. Many many people ló mọ̀ ṣáì dọ̀bí lyrically say na we be there. Bàbá generally mọ́mọ́ gbèsè ká kíkọ́ ṣá. Many many people ló mọ̀ ṣáì dọ̀bí lyrically say na we be there. Bàbá generally mọ́mọ́ gbèsè ká kíkọ́ ṣá. Many many people ló mọ̀ ṣáì dọ̀bí lyrically say na we be there. Bàbá generally mọ́mọ́ gbèsè ká kíkọ́ ṣá. Ṣé bá ń pèlè wá wà lọ́wọ́ rẹ̀ ń pèlè?
Tí bá ń pèlè wọ́n máa lọ́mọ orí pèlè. Tí bá ń pèlè wọ́n máa lọ́mọ orí pèlè. Tí bá ń pèlè wọ́n máa lọ́mọ orí pèlè. Tí bá ń lálùjọ ni wọ́n dájọ́ bolẹ̀. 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 Ọwọ́ bí mo ṣe pèlè mi. Lọ́jọ́ kọ́ mọ́ tún wáyé. Lọ́jọ́ kọ́ mọ́ tún wáyé. Àròjọ tèmi. Lọ́jọ́ kọ́ mọ́ rìnrìn ìjọ. Àròjọ tèmi. Lọ́jọ́ kọ́ mọ́ rìnrìn ìjọ. Lọ́mọdé lòwe. Wọ́n lọ́kọ́ mọ́ lè ti dé. Bàbá bọ́ọ̀lù mi. Àwọn túra sílẹ̀ fúnjọ. Bàbá bọ́ọ̀lù mi. Àwọn túra sílẹ̀ fúnjọ. Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá bá. Olúwa tí ìbò pọ̀ tó wà lùpọ̀ tó lọ́dún pàtó pẹ̀lú. Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá bá nípa òun. Olúwa tí ìbò pọ̀ tó wà lùpọ̀ tó lọ́dún pàtó pẹ̀lú.
Ọmọ ìyá mi ní ìwọ.
Olúwa tí ìbò pọ̀ tó wà lùpọ̀ tó lọ́dún pàtó pẹ̀lú. Olúwa tàwùsá gbọ́ tàwùsá ní yàrá bá nípa òun. Olúwa tí ìbò pọ̀ tó wà lùpọ̀ tó lọ́dún pàtó pẹ̀lú.
Sọ̀rí ẹlẹ́jìgbẹ́ ni wọ́n dọ̀jà.
Ọkùnrin ti wọlé kalẹ̀ láti mẹ́sẹ̀ta. Mo ti gbà sí yóò wọlé kalẹ̀ láti mẹ́sẹ̀ta. Sẹ́yìn bá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Oṣù kọlá ẹ̀ẹ́dẹ́gbẹ́.
Èwo ni ṣàpẹ̀tẹ́rì? Ṣàkúṣàkú náà.
Ọmọ bàbá mi gbọ́dọ̀ ṣàkóso tó wà pa. Oṣù kọlá ẹ̀fẹ́jọ́. Ọmọ bàbá mi gbọ́dọ̀ ṣàkóso tó wà pa. Oṣù kọlá ẹ̀fẹ́jọ́. Tọ́lá àwọn akẹ́kọ̀ọ́ ló kọ̀ọ̀kan máa ní sèṣì. Oṣù kọlá ẹ̀fẹ́ sí. Bọ́lá lọ́dọ̀ ọ̀dọ́ kọ̀ọ̀kan máa ní sèṣì. Oṣù kọlá ẹ̀fẹ́ sí. Gbogbo ọjọ́ kọjá tó lè kó wá sí òun. Ìgbà tó sì tún tó ká.
Èwo ni ṣàpẹ̀tẹ́rì? Ṣàkúṣàkú náà.
Gbogbo ọjọ́ wòrò tó lè kó wá sí òun. Ìgbà tó sì tún tó ká. Torí mo bá lè wọ́n mo rẹ̀ mọ́ lógójì yẹn. Ìdààmú ayé lásán. Ọmọ mo bá lè fún ọmọdé lógójì yẹn. Ìdààmú ayé lásán. Ìmọ̀ bá lè yàn kọ́ra lórí sọ̀kọ̀kan. Ìyàn máa lọ kú tí wọ́n. Ìmọ̀ bá lè fún ọmọdé lórí sọ̀kọ̀kan.
Èèyàn máa lọ kú sí wẹ́.
Your Excellency, ọtí bàbá tí tó bẹ̀ láǹkà bí àlùyà. Ẹ máa gbọ́ mú Your Excellency, ọtí bàbá tí tó bẹ̀ láǹkà bí àlùyà. Ẹ máa gbọ́ mú.
Ẹ máa gbọ́ Your Excellency, wọ́n ti bá wọn tí gbogbo ẹ̀jẹ̀ àbí àdúrà ẹ máa gbọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.